Bó bá ṣe jẹ́.
Ṣe ni Tinubu fi ọ̀rọ̀ mùsùlùmí tó fi ṣe igbákejì rẹ̀ tàn wá jẹ́- Ọ̀jọ̀gbọ́n Ibrahim. Òjíṣẹ́ Ọlọ́run kan ní ìpínlẹ̀ Sokoto, Ọ̀jọ̀gbọ́n Mansur Ibrahim, ti kìlọ̀ fáwọn èèyàn àgbègbè ẹkùn àríwá Nàìjíríà lórí ètò ìdìbò ààrẹ tó ń bọ̀ lọ́dún 2027. Gẹ́gẹ́ bí Aláròye Tuntun ṣe gbọ́, òjíṣẹ́ Ọlọ́run yìí ní ohun tí yóò burú ni fáwọn èèyàn àgbègbè Òkè-Ọ̀yà tí wọ́n bá tún dábàá àti dìbò fún Ààrẹ Tinubu lórí ẹ̀tàn pé mùsùlùmí lòun àti igbákejì rẹ̀. Ó ní kí wọ́n má ṣe gbàgbé pé ọ̀rọ̀ mùsùlùmí àti mùsùlùmí tí wọ́n jọ díje nínú ètò ìdìbò gbogboògbò ọdún 2023 làwọn èèyàn fi dìbò fún wọn tí wọ́n sì yege. Ó ní èèyàn àgbègbè Òkè-Ọ̀yà mélòó ni wọ́n lè fọwọ́ rẹ̀ sọ̀yà pé àwọn jẹ àǹfààní ìjọba Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima? Òjíṣẹ́ Ọlọ́run yìí ní òun lè fi gbogbo ẹnu sọ pé àwọn mùsùlùmí gan-an ni wọ́n jìyà jù lọ lọ́wọ́ Tinubu tí ètò àti ìlànà tó fi ń ṣèjọba kò sì pé àwọn. Ó ní irọ́ ni Tinubu ń pa àti pé ọ̀rọ̀ àwọn èèyàn àgbègbè Òkè-Ọ̀yà kò tó nǹkan kan lójú rẹ̀ rárá. Ó ní gbogbo ohun tó ká ààrẹ lára jù lọ ní ọ̀rọ̀ àwọn ará Èkó níbi tó ti wá. Kódà kì í ṣe pé ó rí tàwọn mùsùlùmí ìpínlẹ̀ Èkó rò rárá, àwọn Kristẹni ibẹ̀ nìkan ni wọ́n ń gbádùn rẹ̀ bíi èèrà tó wà nínú ṣúgà. Ó ní òun fi àsìkò yìí kìlọ̀ fáwọn èèyàn kí wọ́n jáwọ́ nínú ṣíṣe àtìlẹ́yìn fún Tinubu, kí wọ́n sì má ṣe dábàá pé àwọn tún darapọ̀ mọ́ àwọn tí yóò máa polongo ìbò fún un kó lè rọ́wọ́ mú lásìkò ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Ọ̀jọ̀gbọ́n yìí ní ẹnikẹ́ni tó bá fẹ́ẹ́ ti Tinubu lẹ́yìn kó kọ́kọ́ fọ̀rọ̀ ẹ̀sìn sí apá kan kí wọ́n sì bi ara wọn léèrè àwọn àǹfààní tí ìjọba rẹ̀ ti ṣe fún wọn sẹ́yìn.
Òṣùpá.